Yeah, my people, my beautiful and handsome viewers. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. This is Timo Starboy, Reality Talk TV. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káalẹ́, alẹ́ la wà níbí báyìí. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ní gbogbo ibi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba, a ṣèbà fún Yárábì lókè, ọba àwí gbọ́, àwí là, ọba tó ń fi ojoojúmọ́ dára bí egbin, ọba rere, ọba tó ń fún wa ní ẹ̀mí, ọba tó ń pa wá lálẹ́, tó ń jí wa láàárọ̀, ọba tó jẹ́ pé òun nìkan ṣoṣo, òun náà lolúwa, òun náà ni èmi, kò tún sí ẹni tó jẹ́ èmi àfi òun. A ṣèbà ẹ̀, mo ṣèbà ẹ̀ Ọlọ́run ọba mi o, òun ló jẹ́ kí n máa mí, òun náà ló jẹ́ kí n máa tẹ̀sí nínú program tí mò ń ṣe. Ọpẹ́ ni f'Olódùmarè, ògo ni f'Olódùmarè, ògo ni f'Elédùmarè, ògo ni fún Sátì lókè ọba. Ẹ ṣé o, mo dúpẹ́ o. So ká tó tẹ̀síwájú lórí program wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa share ẹ̀, tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá wa share ẹ̀, tẹ́ bá ṣe ń gbójú wọlé báyìí, kẹ́ bá wa share, please share it, share this program. So I'm not begging for money. I don't have fundraising, so I only want you to share so that we can enjoy the program together. So program wa ni, tiwa náà ni, gbogbo wa ni. So kó lè yé wa, kí ilé ayé wa kó dára, òun náà la ṣe ń gbèrò. So ká má mú kan mọ́ kan, ká má mú nǹkan tí ò ń ṣe tiwa. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, à ń pẹ̀tù sí wọn lọ́kàn ní kán yí padà. Torí ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Gbogbo ẹni tó bá mú nǹkan mọ́ kan, tó ń ranjú mọ́ nǹkan ní nǹkan, tó jẹ́ pé nǹkan titi ẹ̀ ò tó, òun náà là ń ṣe ìwàásù fún. So k'Ọlọ́run jẹ́ kán gbọ́, kán gbọ́ sí rere. So ká tó bẹ̀rẹ̀, ká tó wọnú ètò, ẹ jẹ́ kí n play national anthem for Yorùbá Nation. Torí Yorùbá, ọmọ Yorùbá àtàtà là wa. So a ní gbàgbé orísun wa. Ẹ jẹ́ kí n play ká tó wá wọnú ètò. Ẹ ṣé gan. Okay, let's go like this. As usual.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rú la bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lé bá. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Kò ní bàjẹ́, kò ní bàjẹ́ fún wa. Shall be well with all. Fún gbogbo àwọn tó bá gbàgbọ́ nínú ìhìnrere Olúwa. So mo fẹ́ play video kan. Ìyẹn ni màá kọ́ fi bẹ̀rẹ̀, màá kọ́ fi wọlé. So fídíò àwọn akànfẹ́ bá wọn polongo, torí ìdìbò wọn ó ti bẹ̀rẹ̀. So àwọn bàbá èmi ló kàn. Ẹ jẹ́ ká polongo ẹ̀ díẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká polongo ẹ̀ díẹ̀. Ń bọ̀. Ẹ jẹ́ ká polongo fún wọn. Wọ́n lè mọ̀ pé eléyìí ò ń ṣe ṣeréṣeré. Ibi tó wà. Okay.
Ibi tí wọ́n ní bàbá ti ń sùn, òun la fẹ́ bá yín sọ níbí báyìí. Bàbá èmi ló kàn, ó yẹ kẹ́ ti mọ̀. So àwọn ò ní fẹ́ máa mention orúkọ nínú platform wa níbẹ̀, ká má máa kó má di pé à ń advertise wọn, wọn ò wúlò. So gbogbo àwọn tó dẹ̀ ń rant yẹn náà, à ní máa pò kan. So listen.
React as Bola Ahmed Tinubu sleeps off at Emir's Palace in Gombe. Nigerians have reacted to the viral video and picture of the All Progressives Congress (APC) presidential candidate Bola Tinubu dozing off during a meeting with the Emir of Gombe, Abubakar Shehu Abubakar, on Saturday.
Ṣé ń gbọ́? Ó ní ó ń sùn. Ṣé rí, bàbá ń sùn ni o.
Recall that the former Lagos State governor who paid a courtesy visit and picture of the All Progressives Congress.
Ẹ jẹ́ n gbé síwájú díẹ̀.
Nigerians react as Bola Ahmed Tinubu sleeps off at Emir's Palace in Gombe.
Ṣé gbọ́?
Nigerians have reacted to the viral video and picture of the All Progressives Congress APC presidential candidate Bola Tinubu dozing off.
Ẹ wo ibi tí bàbá ti ń sùn. Bàbá ń doze ní o. Ẹ jẹ́ n tún fi hàn yín. Ẹ jẹ́ n fi hàn yín. Bàbá yín tí ó fẹ́ jẹ president fún the whole nation, the whole country, òun náà ló ń doze.
Pleasure.
Ẹ gbọ́.
Nigerians react as Bola Ahmed Tinubu sleeps off at Emir's Palace in Gombe.
Ó ní.
Nigerians have reacted to the viral video and picture of the All Progressives APC presidential candidate Bola Tinubu dozing off during a meeting with the Emir of Gombe, Abubakar Shehu Abubakar, on Saturday.
Ṣé ń gbọ́? Ẹ wo ibi tó ti ń sùn. Dozing off. Ṣé ti gbọ́? Wọ́n ní bàbá ó lulẹ̀, èmi ló kàn. Ipò ń doze. Bó ṣe máa fi oorun tó máa fi ba ti ń jẹ́ nìyẹn, tó máa fi kó gbogbo Nàìjíríà tà. Tẹ bá gbé síbẹ̀, tẹ bá gbé síbẹ̀, oorun tó máa fi ba gbogbo yín, tó yẹ pé wọ́n máa fi kó gbogbo lé yín, táwọn adarandaran, àwọn darandaran tó máa fi wọlé tì yín. Ẹ́ a dẹ̀ ní bàbá yìí, ó ti rẹ bàbá yìí, ẹ jẹ́ kí bàbá rí ilé kó lọ sùn. Ẹ fi bàbá lọ́rùn lẹ̀ kó máa ṣayé èyí tó ti ṣe tó. Ẹ̀yin kan ẹ kàn ń dà láàmú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ẹ̀, ẹ̀yin tí ẹ fẹ́ràn bàbá yìí, tẹ́ wá ń sọ pé àwa ni a fẹ́ràn ẹ̀. A fẹ́ kí bàbá ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ó ti gbogbo ohun tó ti kójọ náà kó máa lọ mú sí yẹn náà pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Kẹ́ fi bàbá lọ́rùn lẹ̀, ẹ wá ń ti bàbá gbọ̀ngbọ̀n, òun ni bàbá ń sùn yìí. Ṣé ẹ fẹ́ kó kú sí orí kinní ni, sórí àga? Ẹ́ bàbá yìí, gbogbo ẹ̀ tí ó ti kò sí nǹkan tó fọ́ṣàn lára ẹ̀ mọ́. Ó ti rẹ bàbá, ó ti rẹ bàbá yìí, ẹ fi bàbá yìí lọ́rùn lẹ̀. Ń tà ń pariwo fún yín nìyẹn. Tí etí yín tó ti di, tó ti gbági mọ́ yín létí. Ẹ̀yin ọmọ rádaràda kan, ẹ wá ń bọ́ sórí kinní, ẹ wá ń bú àwọn tó yẹ pé wọ́n ń gba ìròmọ adìẹ yín lọ́wọ́ àṣà. Ẹ tó ń gba ìròmọ adìẹ yín lọ́wọ́ àṣà, tó fẹ́ kó yín kò ní oko ẹrú, ẹ̀yin ní oko ẹrú lẹ́yìn fẹ́ kú sí. Àbírò àwọn èèyàn wo lélẹ̀ tẹ́yàn bá tàlàpà, tẹ́yàn bá tò jọ yìí? Ẹ́ ṣé dandan gbọ̀n ni? Dandan gbọ̀n ni pé kéèyàn ṣoore fún yàn, kóore dẹ̀ dibi? A ti gbà yín sọ́dọ̀, a ti gbà ìrandíran yín sọ́dọ̀. Ẹ ti bímọ jantu ara, ẹ ti pamọ́ jọ sílùú Yorùbá, sí ìlú Yorùbá nation. Ẹ̀yin lẹ tún wá ń fẹ́ bá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, lẹ fẹ́ gbalẹ̀ wa. Àti gba yín léyìn sìn yín, ẹ fẹ́ máa gé wa jẹ. Ẹ̀yin ọmọ àlè gbogbo, ẹ wá fọ́nká sí orí social media, ẹ wá ń rant, ẹ ń rant, ẹ ń rant, ẹ ń ṣe fracas òṣì tó táyé yín ti ta sórí ẹ̀. Fracas tẹ gbé wá láti inú oyún ìyá yín. Wọ́n ní tí ọmọ àlè ò bá ti dàgbà ní ilé kan, ọmọ àlè, wọ́n ní tí ò bá ti dàgbà nílé kan, ilé yẹn á sì máa tòrò. Bẹ́ẹ̀ tó bá ti dàgbà báyìí, gbogbo ẹ̀ ló máa fọ́nká, gbogbo ẹ̀ ló máa fọ́n dàgbé, wọ́n máa fọ́ gbogbo ẹ̀ káàkiri ni. Ohun tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn ní Yorùbá land yẹn. Àwọn ọmọ àlè tán ti bí jọ síbẹ̀, tán ti bí sí Lagos Island, sí gbogbo ẹ̀, àwọn náà ń jáde yẹn ń sìn. Àwọn ọmọ àlè ni, àwọn ọmọ kọ́kọ́ yẹn. Torí ọmọ ọkọ kò ní jẹ́ kí ilé bàbá ẹ̀ kó wó, kò ní jẹ́ kí ilé bàbá ẹ̀ kó fọ́, kò ní jẹ́ kí ilé bàbá ẹ̀ kó dànù, kó dàwó.
Á máa gbé lárugẹ ni, á máa gbé lárugẹ ni. Ẹ̀yin wá ń support àwọn ọmọ àjòjì, àwọn ọmọ Fúlàní, òun lẹ́yìn wá ń support ẹ́, torí ìjẹkújẹ tó bá ti fún yín ní owó láti òkè lọ́hùn, ẹ ti mú sápò, ẹ wá ṣẹnu mẹ́rẹ́, ẹ wá máa fi àjẹ àwọn tó kù, ẹ máa fi àjẹ àwọn ará yín tó kù. Bámbám mo yó, mo mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, mo mọ̀ pé ebi ń pọmọ ẹnì kejì. Ìwà tẹ́ ń wù nìyẹn. Ìwà tẹ́ ń wù òun ló ń jáde ń sìn. Àwọn tó tiẹ̀ ń pè yín pé ẹ tán ní ẹ their brothers, èmi ò rí brothers lára yín, mo ò rí brothers hold lára yín. There is no brotherhood in your vein, in your blood. There is no not. You are not like a brothers because the way you are behaving is totally just like a outcast behaviour òun lẹ́ ń ṣe wípé ẹ sí ẹ wà among, you are not belong. Àwọn tó ń pè yín ní brothers ni, èmi ò pè yín brothers torí enemy ni yín. Ẹ̀yin tẹ́ bá ti ń gba àbọ̀tẹ́lẹ̀, tẹ́ ń gba àbọ̀tẹ́lẹ̀ fún ìlú Yorùbá yẹn, ìlú Odùduwà, ìlú Káàárọ̀ Òjíire, tẹ́ ń gbàbẹ̀ tẹ́lẹ̀, tó yẹ pé tó bá ti fún yín lówó báyìí, ẹ mọ ẹni tó kàn ní ayé mọ́, ẹ mọ ẹni tó wà níwájú yín mọ́, àfi tiyín nìkan náà ni, àfèmí àfèmí, òun ló ti bà gbogbo ayé yín jẹ́. Ẹ wá ní èèyàn kan ló kàn tí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ń jìyà. Millions of people, millions of Yorùbás, they are suffering. Ẹ wá ní bàbá kan ló kàn, bàbá tó ń sùn, bàbá tó ti ń sùn, tí epo ẹ ti ń sùn. A ní ká gbọ́ ọmọ kékeré síbẹ̀, kó ọmọ kékeré tó já tí ara ẹ ṣe ṣánṣán, tó sì lẹ́jẹ̀ lára, tó sì ní gbogbo ẹ̀, tó wà active, tó lè perform, tó wà creative. Ẹ ní bàbá tó ti fẹ́ lọ tán yìí, òun lẹ wá fẹ́ gbé síbẹ̀. Ẹ ti ẹ̀ ro àtúbọ̀tán. Ìkà ní gbogbo yín, ìkà. Ẹ̀yin tẹ́ ń pọ̀n sẹ́yìn bàbá yìí, tẹ́ ń sọ pé kí bàbá yìí kó máa lọ, kó máa lọ. Ẹ mọ̀ pé ẹ fẹ́ pa bàbá yìí ní ọjọ́ àpè ni, ẹ fẹ́ pa, ẹ fẹ́ tètè pa ni. Ikú lẹ̀ ń rán sí bàbá yìí, ikú àtàrùn lẹ̀ ń rán sí. Ẹ nífẹ̀ẹ́ àwọn tó ń sọ pé kí bàbá yìí kó lọ sinmi, àwọn náà nífẹ̀ẹ́, àwọn náà nífẹ̀ẹ́ bàbá yìí, torí wọ́n fẹ́ kí bàbá yìí kó jẹ̀gbádùn títí dọjọ́ alẹ́ ni, ẹ kó jẹ̀gbádùn títí tó máa fi lọ. But ẹ̀yin, àfi kẹfẹ́ ẹ ṣáà fẹ́ pa bàbá yìí ṣá, torí tẹ́yin fẹ́ jẹ, ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ, ẹ ro àtúbọ̀tán tẹ́ fẹ́ jẹ́ nílé ayé, ẹ ro àtúbọ̀tán tẹ́ fẹ́ jẹ́ nílé ayé. Wọ́n gbé àáfàá kan náà, ìyẹn náà ń ṣẹnu wọ́lọ́wọ́lọ́ wọ́tọ̀wọ́tọ̀, ó ń sọ pé èèyàn kan ajá. Ìwọ kọ́ lajá. Ẹni tó ń bọ́ tó ń bá ajá, òun lọ rọ́ tiwọ́. Ẹni tó ń bọ́ tó ń bá ajá, òun ní ẹ ọmọ gáràjì. Ó tẹ̀ ti fi hàn pé ìgbà tó ò rí ò lọ sí iléèwé tó yege, ẹ́ just a nuisance. Ó léèyàn kan ajá, èèyàn kan. Ìwọ gan ológbò, ìwọ gan pet èmi ló kàn, pet chief of garage. Ó wà ń lo òyìnbó, o mọ tó kàn ní ọ̀rọ̀ ẹ. Ṣé bọ́ ṣe ń ṣe ní ibi tó wà nìyẹn ní Amẹ́ríkà tó ló wà? Ìwọ ọ̀kan lẹ́ran àbí kí wọ́n ń pe ókò ẹ̀, mo fẹ́ dárúkọ ẹ ni. Wọ́n dẹ̀ ń bẹ sọ, òun jánu gbọ́ràn, òun sọ pé ajá làwọn èèyàn kan, ẹ̀ẹ̀kan tó máa bọ̀. Ṣé ohun tí wọ́n kà nínú Kùránì nìyẹn? Ohun tí wọ́n fi kéwu tiẹ̀ kà nìyẹn? Jàǹdùkú, jàǹdùkú, òun ló fi kéwu tiẹ̀ kà, ló fi dàfà. Ohun tó ń kọ́ àwọn ọmọ kéwu nìyẹn, wípé kán kọ́ wọn, kán má gbọ́, kán sọ̀rọ̀ sí wọn létí, kán má gbà ẹ́. Ìgbà tó yẹ pé téèyàn bá ti ka àbọ̀ ẹ̀kọ́, tó yẹ pé àbọ̀ ìwé ló kà, Ó dàbí ẹni tó wọlé ni, tó múwèé, ó mú kíní novel, ó ka díẹ̀ nú ẹ̀, ó lóun ti ka gbogbo ẹ̀ tán, láì mọ̀ pé ẹni tó bá kà á tán, tó ka gbogbo ẹ̀ dópin, òun ló rí fíìmù wò. Ẹni tó bá wo fíìmù dópin, òun ló rí wò. Ó lè wo fíìmù dábọ̀ kó máa pọ̀ tí ó ti yí ẹ. Àwọn kíní tó àwọn lesson tó wà ní the end ńkọ́? So bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Àbọ̀wé ló kà, ó ló ti parí ìwé. Ìtú ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe ń yí ẹ lódì lódì. Ọmọ ẹran, kò yẹ kí wọ́n tiẹ̀ máa waste time lórí ìwọ náà. Ìgbà tó yẹ pé làákàyè ẹ gan ó kúrú, làákàyè àwọn ọmọ baby, ọmọ tó ń bí ní ọjọ́ 8, ọmọ ọjọ́ 8 gan ó gbọ́n jù ẹ lọ. Torí tó bá sọ̀rọ̀ sọmọ ọjọ́ 8, á rẹ́rìn, á smile, but ọmọ ọjọ́ 8 ó gbọ́n jù wọ ẹran yìí, ẹranko yìí, ẹranko tó pe ẹ̀ láàfà. Ó ń ṣe àfà àfà gidi. O ò mọ kéwú, o ò mọ anything, o ò mọ̀wé. Gbogbo ẹ̀ kàn ń játọ̀, ò ń já gbogbo ẹ̀ sára náà ni. Torí pọ́n ti ń fún ẹ change kan ẹ, ìwọ náà ti ń bá wọn gba owó lẹ̀, ó ti ń bá wọn gbowó orí ìta, ó ti ń bá wọn gbọ́ owó orí ìta, ó ti ń bá wọn fẹnu sí, ó ti ń bá wọn fẹnu gbà á. N tó ń kán sí yín lẹ́lẹ́ ní ìjàgbọ̀n, ẹnu ò ní máa ṣe wótòwótò kó máa yọ̀ bí lá. Lọ fara ṣiṣẹ́, kó mọ bí wọ́n ṣe ń ṣe, bí orí bóyá bó ṣe máa pé sí. Tó bá fara ṣiṣẹ́, tó yẹ pé iṣẹ́ awọ́ ẹ̀ ló ń ṣe, tó yẹ pé kò ń ṣe pé owó orí ìta lẹ́jọ́ ń pín, wàá mọ̀ pé ó yẹ kí gbogbo brain yẹn kó máa tàn lẹ̀ ni. Gbogbo brain yẹn á máa ṣiṣẹ́ wò, á máa lọ bí aago ni. Wàá mọ ọ̀tún yàtọ̀ sósì. Kò yẹ pé wàá máa gbé gbogbo ẹ̀rá dáadáa síra wọn. Wọ́n ti káṣọ sí yín lọ́rùn, wọ́n kó jẹ sí yín lọ́rùn, ẹ wá ń yan fandafa, ẹ ń ṣe, ẹ ń tẹ̀lẹ̀ báṣubàṣu, ẹ ń sọ̀rọ̀ bálabàla. Ẹ èmi ló kàn, àwa ló kàn, ẹ àwa ni ẹ gbé wá, àwa ló kàn. Ṣé bọ́yẹn sọ bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ ilé ní bíbá yìí gan, inú ọgbà ẹ̀wọ̀n lẹ́ máa gbogbo yín máa kú sí. Inú ọgbà ẹ̀wọ̀n òun náà máa ti gbogbo yín mọ́. Ẹ̀yin rádaràda tẹ́ ẹ̀ mọ ohun tó kàn nú ayé yín, ẹ̀ ń bàlú jẹ́. A dẹ̀ ń sọ fún yín, ẹ wá ń fún yín fọ́nrín gbọ́n fọ́nrín gbọ́n ẹ nínú ẹ fẹ́ gbà wípé tí náà ló máa ṣe. Ẹ̀yin ẹ jẹ́ ká máa wò ó bọ̀, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Bí tọlọ́run ló máa ṣe ni, bí tèṣù ni, bí tẹ̀yìn èṣù ló máa ṣe ni, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ọlọ́run ò fi yé anybody, Ọlọ́run ò fi yé anybody. Ẹ ọ̀kan ọ̀kan lẹ́ran yẹn, ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ráǹtì ń bẹ̀. Àti kejì ẹ̀ tó ń jọ ń pè, bóyá jọ ń lẹ̀pọ̀ ni, ẹ fìyẹn náà lẹ̀. Ìyẹn tí tó ń pè ẹ́ legacy, legacy wo ló ní? Legacy ọmọ gáràjì, o ò ní legacy dáadáa. Torí tó bá máa pa ẹ́ mọ́, tó bá máa pa ẹ́ mọ́ tàn, wọ́n máa ní ọmọ jákujàku ní ẹ́. Ẹ̀yin ọmọ kéékèèké tó yẹ pé ẹ wo ọjọ́ ọ̀la yín, ẹ wo bó ṣe máa da, ẹ wá ń bara yín jẹ́ nítorí ọmọ àìjọbẹ̀rẹ̀ yìí, torí ẹ ń jápo sáyà. Ẹ wọ́n á fi nǹkan kan bíi peanut, wọ́n á máa fi tù yín lójú. Wọ́n á ní kẹ́ máa lọ gúngò, kẹ́ máa gúnra yín, kẹ́ máa búra yín, kẹ́ máa ta síra yín. Orí yín ò dẹ̀ pé ilẹ̀ bàbá yín lẹ̀ ń bàjẹ́ yìí. Ẹ ilẹ̀ bàbá yín òun lẹ̀ ń tà, lẹ̀ ń tàfàlà, ẹ̀ ń ta gbogbo ẹ̀ dànù sí ọ̀dọ̀ àwọn Haúsá. Àwọn Haúsá ló ń ṣe olórí yín. Tẹ́ bá ti dé north, ẹ ní gba nǹkan kan wálé. Tẹ́ bá ti dọ́dọ̀ wọn wípé kẹ́ lọ gba bára tẹ́ wá gbà nílé ayé yín, kẹ́ lọ ṣe ráńkà dédè fún wọn, ẹnu yín ò ní tọrọ. Ẹ ro gbogbo yẹn. Ṣé ráńkà dédè lẹ fẹ́ ṣe kú ni? Àwọn Haúsá ló ń ṣe ráńkà dédè, so wọ́n ti pọ̀ sẹ́yìn náà lára pé kẹ́yìn náà máa ṣe ráńkà dédè, kẹ́ máa gba peanut, kẹ́ máa pín peanut. Ẹ lè ṣiṣẹ́ ọwọ́ yín, kẹ́ ṣiṣẹ́ bí ọmọ tó ń lé ẹ, kẹ́ ṣiṣẹ́ bí èèyàn tó yẹ pé ọmọ ọkọ ni, wípé kán ní ọmọ ọkọ lédà àwa ní. Kẹ́ ro yín, kẹ́ ro gbogbo ẹ̀ pọ̀, kẹ́ ro 36 cents yín, kẹ́ fi gbé nǹkan kalẹ̀, kẹ́ wà creative. Ẹ wá máa ṣe bàbá ráìsà, gbogbo ẹ̀ jákujàku èèyàn, jákujàku life, rédèrèdè. Ẹ náà lẹ́nu ọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀, ẹ ń sọ ẹ àwa ni King Kong nínú social media. Ta ló gbé fún yín? Ṣé baba ńlá baba kú yín ló dá social media lẹ̀ ni? Ló dá Facebook lẹ̀? Ló dá YouTube lẹ̀? Ẹ́ àbí Mark Zuckerberg ó tan mọ́ yàrá yà yín, ó tan mọ́ baba ńlá kú baba yín? Ẹlẹ́yìn ni King Kong, King Kong my foot. Níbo lẹ ti rí? Níbo lẹ ti rí? Kẹ gbẹ́nu sọ̀hún, tẹ́ bá mọ̀rọ̀ sọ, kẹ palẹ̀ mọ́, kẹ kó gba yín wọlé. Ta ló ń wá yín ní orí social media? Kò ń ṣe irú ẹ̀yin. Àwọn onílàákàyè èèyàn, àwọn tó yẹ pé orí wọn pé tán, tán mọ ṣíṣe, tán mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, tán mọ orúkọ wọn, àwọn là ń wá. Kò ń ṣe ẹ̀yin jákujàku yìí tẹ kóra yín lọ sínú gáràjì, tẹ́ ń ṣe jákujàku, ẹ máa mọ tí ẹ máa mu gbogbo ẹ̀. Ẹ rò pé àmọ́lé ayé yín ni, àmọ́ bí láyé ṣe ń lọ. Ẹ wá máa díyàn lọ́wọ́. Aláfẹ́ gbòmìnira, a fẹ́ já, a fẹ́ ká gbalẹ̀ wa padà. Ẹ̀yin kan wá ń dìyàn lẹ́sẹ̀, ẹ̀ ń dìyàn lọ́wọ́ mú. Ká kúlù fún yín. Ẹ jẹ́ ń play another video. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi jàre. Gbogbo àwọn èèyàn játijàti tó yẹ pé tó yẹ kí wọ́n bá bá tò, èèyàn bá pàdé. Àwọn tó yẹ kán ti kó wọn kó ńlẹ̀, bí wọ́n máa lọ ṣán wọn mọ́nú ibì kan ni. Nonsense people, very nonsense and useless and hopeless people. Ẹ rí ilé ayé wá, ilé ayé jákujàku lẹ wá, ẹ̀yin èèyàn yìí. Ilé ayé jákujàku. Ẹ sorry jàre, ẹ jẹ́ n play ẹ kíní fún yín jàre. Ń bọ̀. Ẹ kíní fún yín jàre. Ok, sorry. Fídíò eléyìí, bóyá orí yín á tẹ̀ tún pé díẹ̀, bóyá orí yín á tún pé. Woman tó yẹ pé tó yẹ pé onílàákàyè, woman yìí gan, ó tún nílàákàyè ju ẹ̀yin ọkùnrin gan lọ. Ẹ̀yin ọkùnrin tó yẹ pé ẹ kàn máa okó yín gbàǹgbàǹgbà, bóyá, I don't know, bóyá obìnrin gan tiẹ̀ ló ń bọ́ yín gan. Ọ̀rọ̀ yín, ẹni tó ń bọ́ tó ń bá já lọ̀rọ̀ yín. Ẹ lójú tì, ẹ̀yin tẹ̀ lè bọ́ra yín. Ẹ woman tó yẹ ó tún rorí ju ẹ̀yin lọ, ẹ̀yin tó jẹ́ ọkùnrin lé tẹ pé ayé ní ọkùnrin. Ẹ obìnrin tún rorí. Anyway ṣá, ìgbà tẹ́ pé obìnrin náà ló ń fìdí yín, so ẹ lórí rò, ẹ kàn ń bọ̀tà ni. Ẹ gbọ́rọ̀ woman ìjà rẹ̀.
Ṣe ń ṣe fídíò yìí láàárọ̀ yìí, kí gbogbo àgbààgbà orí lírígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kàn dẹ̀ máa gbọ́.
Ẹ máa gbọ́ o.
Ẹni Ẹni tó bá ṣoore, wọ́n á ṣoore fún ẹ.
Woman yẹn ni. ẹ má tiẹ̀ jẹ́ sọ.
Tó bá ṣoore fún ọmọ ọlọ́mọ, wọ́n á ṣoore fún ọmọ tiẹ̀ náà.
Ẹ gbọ́ content inú ọ̀rọ̀, ẹ gbọ́ content ọ̀rọ̀ ẹ̀.
Ẹni tó bá bá tọmọ ọlọ́mọ jẹ́, wọ́n á bà tiẹ̀ jẹ́, ó di dandan. Ẹ wá sọ, ẹ sa ọ̀rọ̀ yín tí mo rí lórí social media débi pé ẹ ká jẹ́ ká gbárùkù tù, torí pé Tinubu ẹ ó máa ń ràn yàn lọ́wọ́, kò sẹ́ni tó bẹ́kún dọ̀dọ̀ ẹ̀ tó lọ lásán rí. Ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ yìí. Ọ̀rọ̀ Lagos State ẹ ẹ ti sọ di àwa ara wa, bọ̀ à ń sọ̀rọ̀ gbogbo Nàìjíríà, gbogbo Nàìjíríà, gbogbo àwọn aláìní, gbogbo tálákà.
Ẹ máa gbọ́ o. Very sensible woman.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, dividends good governance làwọn ọmọ yín rí tán fi school nílùú òyìnbó. Dividends governance lẹ́yìn rí tẹ́ fi kó àwọn ọmọ yín lọ sílùú òyìnbó. Mo jí láàárọ̀ yìí, mo ò tí ì fepo sẹ́nu, mo ò tí ì fata sẹ́nu. Mi ò sọ pé Tinubu ò dáa as an individual. Kò sẹ́ni tó sọ pé Jagaban kò dáa as an individual. Nǹkan tá à ń sọ ni pé ibi tí wọ́n gbé state Nàìjíríà dé lọ́wọ́ tá a wà yìí, debt tí Nàìjíríà wà nú ẹ̀ over billion, it require a strong hand.
The health of Baba as right now kò ń ṣe nǹkan tí Nàìjíríà fẹ́. A lè kúrò nínú iná ká tún bọ́ sínú epo gbígbá.
Ṣé ń gbọ́?
Buhari níná tá a wà báyìí, tá a bá wá gbé ìjọba Nàìjíríà fún Tinubu, inú epo gbígbá là ń lọ, because kò ní lè mójútó gbogbo nǹkan tó ti bàjẹ́ tó nídìí àtúnṣe.
From fry pan to fire ló máa jẹ́, fry pan to fire.
Ẹ̀yin sọ pé ẹ̀yin ràn yàn lọ́wọ́ nípa tiyín o. Ó yé wa, àláàmọ̀ abùjẹbùdànù lẹ́yìn náà, ẹ ṣe gan. Àmọ́ ó ní ẹlòmíì ní ilé ẹ̀ tó jẹ́ pé àti jẹ oúnjẹ ẹ̀ẹ̀kan lójúmọ́ ìnira ni. Ta ló fẹ́ sọ fún? Ẹ dẹ̀ ti gbàgbé òyìnbó tó ní a man cannot be a company. A tree cannot be a forest. And one animal cannot populate a zoo. Kò yé yín? Nǹkan tá à ń sọ gangan nìyẹn. Ẹ má ṣì wá gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ yín àtàlàyé yín, kò sẹ́ni tí ò yé. Àmọ́ bíi tí wọ́n ba Nàìjíríà dé, ẹ̀yin ẹ wo oil and gas system. Wọ́n ti sọ di me, myself and I business. Ẹ wá sọ fún wa, Nigeria needs somebody to get him off the knee. Orí ìkúnlẹ̀ ní Nàìjíríà wà báyìí. Ó ń wá olùrànlọ́wọ́ tó máa gbé dìde, kó dìde bíi giant of Africa tó jẹ́. Òun là ń sọ fún yín. Ẹ má sọ pé èèyàn kọ́kọ́ hate Tinubu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí ìlú yìí dìde. There is nothing like bamba moyo.
Yorùbá nation ló lè ṣe.
Káwọn èèyàn máa run system of governance bí ìgbà tó yẹ pé family entity wọn ni.
Yorùbá nation For life.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, à ń wá ẹni tó máa gbé lọ òfin kalẹ̀ tó jẹ́ pé mẹ̀kúnnù, ìrànlọ́wọ́ á wà fún mẹ̀kúnnù, òun là ń tọrọ. Kò sẹ́ni tó sọ pé ìjọba ẹ̀ ò lè dá, àmọ́ health bàbá at this moment will not make him able to. Wọn ò lè dédé pé bàbá pé something is happening in Minna, he will jump on the flight and be going. Wọn ò lè ní nǹkan kan ṣẹlẹ̀ ń Kogi that require his attention.
Health is not good.
Governor, president ò lè máa lọ from place to place.
His health is very low.
But tó bá put nǹkan in place, mind á wà alert, á lè follow. Mind Buhari ò sí 100% alert, neither is Baba.
And he's talking jargon sometimes.
Ẹ wá sọ fún wa, ṣé dandan dandan ni? Sincerity ti sọnù nínú òfin ilẹ̀ Nàìjíríà. The constitution is broken.
That is why Yorùbá nation.
Selfish interest sí àwọn olóṣèlú àtàwọn tó lówó àti kéréje láàrin wọn nìkan ni.
Yorùbá nation.
Kí ló wá ṣe mẹ̀kúnnù?
Igbo nation, everybody should depart.
Ẹ̀ṣẹ̀ wo ni mẹ̀kúnnù ṣẹ̀ tí kò lè ríran lọ́wọ́? School ò dá mọ́, hospital ò bọ́ sí mọ́. Ẹ tí ò bá lọ private school ò lè lọ school, ẹ tí ò bá lọ private hospital ò lè lọ hospital. Àwọn èèyàn kú pípípí. You cannot get to the age of 40, you begin to have unnecessary or undiagnosed.
Tell them all.
Ìlú òyìnbó, tó bá ti wọ 40, wọ́n ti fẹ́ sí category tó jẹ́ pé health ẹ will be monitored in one way or the other.
All these senseless people.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣé ń gbọ́ ọ̀kan lẹ́ran?
Kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́.
N tá ń preach fún yín nì. N tá ń lecture yín nì.
We're not building, we're not breeding family.
Ẹ̀yin lecture garage activities.
The country is bleeding.
Àbí ó nìyẹn sì yìn. Ṣé ń gbọ́? Ṣé ti gbọ́rọ̀? Ṣé ti gbọ́rọ̀ lẹ́nu ìyá alálùbáríkà, ìyá olóríire, ẹ́ obìnrin olóríire tó máa da fún òun ló ti sọ̀rọ̀ jáde yẹn. Níbo alẹ́ yín wá kó ọpọlọ yín sí tẹ wá ń rant ní orí social media? Ẹ àwa ni, àwa lọmọ gáràjì, ẹ àwa la máa gbàlú. Níbo ni ọmọ gáràjì ti ń gbàlú? Níbo ló ti gbà á rí? Ṣé l'Amẹ́ríkà ni àbí ní Europe, ẹ àbí ní Asia táwọn ọmọ táwùtù ti ń gbàlú, wọ́n ti ń govern lù? Ẹ à ń bí yín ni o, torí ẹgbẹ́nu gbọ̀ngbọ̀n, ẹ kàn ẹ̀ ń jábọ́, ẹ̀ ń jábọ́, ẹ̀ ń jábọ́, bẹ́ẹ̀ ṣe ń jálulẹ̀ lẹ̀ ń jábọ́. Ẹ tún pick ara yín, ẹ tún wá ń pọ̀ sí i. Gbogbo lecture tá à ń fún yín gan kò wọ̀ yín létí. Bó ṣe ń gba tọ̀tún wọlé ló ń gba tòsì jáde. Ẹ fẹ́ gbọ́ràn. Àná ti bàlú jẹ́, ẹ̀yin náà tún wá ń bàjẹ́ sí i. Ẹ wá ń kóra yín jáde bí àgùntàn tí ò lólúwa. Eléyìí olú ẹ àbí ọ̀kan lẹ́ran ó lé ọ̀kan, àwọn kan ń fò jáde bí ọ̀pọ̀lọ́ inú òjò.
Ìwọ gan-an ó wà lára wọn náà, ó wà lára àwọn ọ̀pọ̀lọ́ tó ń bẹ̀ náà. Ẹ́ Ọlọ́run ló mọ ibi tó tiẹ̀ ti rórúkọ yìí gan. Orúkọ kò rò ẹ́, ọ̀kan lọ́mọ, ó ń ṣe ọ̀kan lọ́mọ, ọ̀kan lẹ́ran ní ẹ́, ọ̀kan lẹ́ran òun ló yẹ kó máa pè ẹ́. O dẹ̀ kì í ṣàfà, jàǹdùkú èèyàn ní ẹ́, jàǹdùkú èèyàn òun ní ẹ́. Mẹ́tàlá ẹ̀ ò dẹ̀ lè ṣe anything lórí ilẹ̀ Yorùbá yẹn. Ẹ kàn ń rant ni, gbogbo yín rant ni, gbogbo yín ẹ kàn ń rant. Àgùntàn ni gbogbo yín, àgùntàn tó ń pa lọ́jọ́ léyà tó ń dẹ̀ máa sùn jẹ. Tẹ bá débi tágbára wà, ẹ sá dànù. Tájà yín tó bá fèsì sọ́kàwé, ó máa ya dànù. Tó bá lò pé ó mọ ìgbẹ́jẹ, tó bá fèsì sọ́kàwé, á ya dànù. Òótọ́ mo sọ fún yín, tẹ bá rí ìbọn, gbogbo yín ẹ máa parẹ́ ni. Wọn tí yìnbọn eléyìí tó tiẹ̀ sá lọ sí France tó ń pẹ́ tó ń sá gbàgbàgbàgbàgbàgbà, ó ṣe sá lọ. Ẹ ìjà àdúgbò lásán lórí yẹn o, kò ń ṣe ìjà, kò ń ṣe rí fíìmù o. Ó bẹ́ dànù. Ìyẹn ló ti fi hàn pé ó ń ṣe ọmọ kọ, ó ń ṣe man. You are not a man, you are totally a woman. Obìnrin àtẹ̀yìntọ̀ gan, ó sàn jù ẹ lọ gan. Ó kàn rant ni, you are just ranting for nothing. Tí wọ́n gbọ́ tó bá rí jà tó rí fíìmù gangan, wò ojú alẹ́ ni. Anyway, àti ẹ tiẹ̀ kóra nu kú ẹ àti ẹ lọ́rọ̀ báyìí sọ. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìjìnlẹ̀ rere, òun mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ̀yin onílàákàyè èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jẹ́ ká focus, ẹ jẹ́ ká focus. Gbogbo àwọn tó ń rant yẹn, má bá wọn rant mọ́. Ẹ gbé gbogbo wọn jùlẹ̀. Wọ́n fúyẹ́ bí ẹ̀gbọ̀wú ni, wọ́n tó nǹkan kan. So ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká ṣáà focus lórí àwọn tó wà lókè. Àwọn tó wà lókè là ń bá deal. Àwọn tó ń gbé gbogbo ẹ̀ tán láwọn lágbára, Ọlọ́run dẹ̀ máa rí agbára wọn lẹ̀ láìpẹ́. Àwọn ní fíìmù kan, àwọn ni a fẹ́ gbé, la fẹ́ gbéjà kò, la fẹ́ kojú. So ẹ jẹ́ ká focus lórí wọn. Ẹ sọ gbogbo àwọn eléyìí nù, gbogbo àwọn eléyìí wọ́n kàn ń bẹ̀bẹ̀ síyá ni, wọn ò mọ tó kàn. Ẹni tó bá lágbára kò ń sọ̀rọ̀, action ni. Ẹni tó bá ti lágbára kò ní máa sọ pé òun lè pààyàn, òun lè sòkò dilẹ̀, òun lè ṣe kínní. Àgbà òfìfo òun ló máa ń dún. Àgbà tó bá lómi nínú, ó kàn máa silent ni, ó máa máa silent, kò ní sọ̀rọ̀. Ẹ̀yẹn wo bí ọmọ aládìgún tí ò bá kò tiẹ̀ ta sí wọn, torí level ju level lọ. Ọmọ aládìgún, òòṣà bàbá Dr. Sunday Adéyẹmọ, mo gbé fún ẹ torí ẹ̀yin la gbà fún. You are the one of the best, you are the man of the match. MVP ẹ ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, MVP ẹ ó wà ń bẹ̀. So orí ẹ̀ dẹ̀ wà ń bẹ̀. Ṣáà silent bẹ́ẹ̀ yẹn, má fi àgbà hàn wọ́n, torí the answer to a fool is silent. Mo dẹ̀ mọ̀ pé ò lè jáde fún wọn torí ó ti wà ń bẹ̀ náà nìyẹn, respect nìyẹn. So level ju level lọ. Tó bá ṣe ń ṣáà jẹ́ kó máa ké, kó máa ké bí ọmọ ajá, ọmọ ajá ní gbogbo wọn, kó máa ké, kó máa halẹ̀. I know you, I know you for that. So fi wọ́n lẹ̀ ní level wọn. Àwọn level riffraff ni wọ́n, ọmọ pọ̀tọ̀pọ̀tọ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ lè má gba ọ̀rẹ́ wọn, wọ́n lè má gbọ́ ọ̀rẹ́ wọn. Ọmọ wèrè ni wọ́n. Tó bá ti gbọ́ ọ̀rẹ́ báyìí, wọ́n á tún gbàgbó sí ni. So fi wọ́n lẹ̀. So ẹ̀yin tí mo fẹ́ bá sọ̀rọ̀ náà ni ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jẹ́ ká gbáradì, ẹ jẹ́ ká gbáradì. So Ọlọ́run dẹ̀ ní fi wálẹ̀. A máa máa continue lórí rally wa. A lè ṣe nígbà tó bá ń ṣe voting gan, a lè jáde, torí òfin warrant ẹ̀, òfin gbogbo àgbáyé warrant ẹ̀. A lè jáde, ká bọ́ta, ká ṣe ẹ̀hẹ́n, ká náà ṣe fàájì wa bá ṣe ń ṣe. Kò sẹ́ni tó máa mú wa sí. Ẹni tó bá dẹ̀ gbébọn jáde, a máa àánú àṣẹ tiwa fún wọn ni. Báńbà ṣí ni a jọ máa ṣe fúnra wa ni. Tó bá ṣe fún wa, máa ṣe fún wọn. Tó bá pèèyàn kan, a máa pa 10.
Àwọn ò ní gbéjà lọ bá wọn tó wà ò fẹ́ jà. Ìrẹ̀lẹ̀ la fẹ́. Tó Ọlọ́run ti sọ pé ọmọlúàbí là wà. Ó ti dá ìlú wa, ó ti dá Yorùbá yẹn wípé ọmọlúàbí ni wá. Àwọn ò ní kọ́kọ́ gbéjà, but a máa defend ara wa. Tó bá kó bọn jáde, a máa lò bọ́n wọn náà. A dẹ̀ lò tó wà lọ́wọ́ wa náà. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lú orí pípé. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo àwọn èèrà tán kàn ń ṣe kí n tán, àwọn mosquito tó ń dún yẹn, ẹ fi wọ́n lẹ̀. Alákìísà wọn tó ń jó lóru ni. Ilẹ̀ fẹ́ mọ́, tílẹ̀ bá ti mọ́ báyìí, ó máa mọ̀ pé òun belongs sí ọ̀dọ̀ àwọn wèrè, ọ̀dọ̀ àwọn asínwín, ọ̀dọ̀ àwọn tó ti já ọjà. Ibi tó máa belong sí nìyẹn. Alákìísà wọn tó ń jó lóru, tílẹ̀ bá ti mọ́ báyìí, ojú máa tì í, á ti mọ̀ pé òun ò belong síbi tí ó da, síbi tí àwùjọ èèyàn gidi, wípé àwùjọ wèrè lòún wà. So bọ́rọ̀ wọn ṣe rí ni, ẹ fi ọ̀rọ̀ wọn síbẹ̀ yẹn. Ẹ fi ọ̀rọ̀ wọn síbẹ̀ yẹn. So ajá tó ń gbó tí ó yẹ pé kò lè géèyàn jẹ, òun ni wọ́n. Wọ́n kàn ń gbó lásán ni, wọn ò lè géèyàn jẹ. Tẹ bá halẹ̀ báyìí, ó máa fìdí sẹ́yìn ni. So bọ́rọ̀ wọn ṣe, a mọ̀ wọ́n, a mọ̀ wọ́n. Ọmọ Èkó làwa náà, àwa náà gbé Èkó. A gbé Èkó ká tó wá sílùú òyìnbó. A dẹ̀ mọ bó ṣe ń ṣe nílùú òyìnbó yàtọ̀ sí bó ṣe ń ṣe ní Nàìjíríà. Nigeria is a zoo country. Zoo ni. Zoo, zoo nation, animal kingdom. Àwọn òyìnbó yìí, tó bá ti ń gbọ́ pé Nàìjíríà ló ti wá báyìí, ojú tó máa fi wòyàn báyìí, ojú gan máa gbàyàn tì ní pé, "Ah, ṣé mo jàgbẹ́ sára ni àbí mo dà nǹkan sára ni?" Wọ́n máa fojú wòyàn bí pé, "Ah, ó dà pé àwọn eléyìí wọn ò ráyé wá." Ìgbà yẹn lẹ ti máa mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́, ó ti di yánmayànma, ó ti di bàtàbàtà, kò ní respect nínú. Ìyẹn la ṣe sọ pé a fẹ́ jáde. Àwa fẹ́ jáde kúrò nínú Nàìjíríà, ká exit ara kúrò ní Nàìjíríà from the shit. A fẹ́ clean àwa ara fún láti inú rọ̀fọ̀rọ̀fọ̀ tó ń gbé wa sí. Ká wà shining, ká wà shine, ká shine our body, shine our brain. Torí inú rọ̀fọ̀rọ̀fọ̀ la wà, tá bá ti ń tò pẹ̀lú àwọn onídọ̀tí, àwọn garbage, àwọn ọmọ àkìtàn, àwọn ọmọ ilé ilẹ̀, tá bá ti ń tò pẹ̀lú wọn, ẹ ti mọ̀ pé inú ìdọ̀tí náà ni. So tá bá ti jáde nínú ẹ̀, ẹ ti mọ̀, you will be clean again, you will be born again. So ohun tá a fẹ́ ṣe nìyẹn pé ká kúrò nínú òṣì, nínú àwọn location 419, àwọn olè, àwọn òlọ́nilọ́wọ́gbà, òlọ́nilọ́wọ́gbà, gba nǹkan ní nǹkan, jágbà. Gbogbo yẹn kò tì wọ́n lójú. Ẹ rí bọ́n ṣe ń gbójú wọn jáde, ìgbà tó jẹ́ pé jágbà ni wọ́n. Kán já nǹkan ní nǹkan tí ò ń ṣe tiwọn, kán ranjú mọ́. Nǹkan tí ilé ayé wọn pín sí nìyẹn. So a lè bá wọn onírọ̀fọ̀rọ̀fọ̀ tò. So ó yẹ kó ti yé yín. So ẹ jọ̀ọ́, tó bá ti di torí election wọn sìn, election wèrè tán fẹ́ ṣe, ó ti kù díẹ̀, bí a ṣe ló pé 2 weeks. Ẹ jẹ́ káwa náà gbáradì, èyí tá máa take part nínú ẹ̀, èyí táwa náà máa ṣe fúnra wa, ayẹyẹ tá máa ṣe, ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká gbé jáde. Ìkan ò dí kan lọ́wọ́, ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo. Bó ṣe wà nìyẹn. Bó ṣe wà nìyẹn. So àwọn ò ń ṣe jàǹdùkú. Ẹni tó bá dẹ̀ gbé wá, a máa gbé padà fún ni. Tó bá gbé wá ní ẹ̀rọ̀, a máa fún lẹ́rọ̀. Tó bá gbé wá ní gbígbóná, ẹ là á fún. Ẹ là á mọ́lẹ̀ fún. Torí tí a bá ti ṣe tinú ilé ká ṣe fúnra wa, a ní lè ṣe tìta. Mo ti ń sọ, tẹ bá wo previous program mi, mo ti sọ nígbàgbà náà wípé tá bá ti ṣe tinú ilé tán, là máa ráyè ṣe tìta. Torí àwọn ọmọ àlè pọ̀ nínú ilé. Àwọn ní gbòǹgbò tó ń kọ́yàn lẹ́sẹ̀, ẹ jẹ́ ká já gbogbo ẹ̀ dànù. Ká já gbogbo gbòǹgbò tó wà lẹ́sẹ̀ wa, tó dè wá lọ́wọ́, tó dè wá lẹ́sẹ̀, tó fẹ́ máa tó mọ́ lára. Ẹ jẹ́ ká já wọn dànù. Ẹ má pè wọ́n, ṣe brother yín. Enemy ni wọ́n, àwọn tó fẹ́ jẹ ayé yín mọ́ ayé ni.
Àwọn tó ti gbàbọ̀dè fún yín ni. Wọ́n bá ti lọ sí Abuja báyìí, wọ́n lọ gba envelope, wọ́n á gbà wálé, wọ́n á pín láàrin ara wọn. So ṣáwọn yẹn lẹ fẹ́ máa lẹ bùrọ̀dá mọ́, lẹ fẹ́ máa lẹ love mọ́ lára ẹ? Àwọn tí wọ́n show yín love ẹ, àwọn tí wọ́n show yín love, wọ́n show yín respect, ṣáà lẹ fẹ́ gbé fún? Ẹni tó bá ti show yín respect, tó show yín love, òun ni brother yín. N tó ń pè ní brotherhood nìyẹn. Kò ń ṣe pé èèyàn kan á kàn máa fi ẹ̀kan tanná fún yín, á máa pajá lóyìnbó, á máa pa àfin lóyìnbó, á pajá ní eku ẹ, á pológbò ní kínní ajá fún yín. So gbogbo àwọn yẹn, sàkámàǹjẹ ni wọ́n. Ẹ kú òǹdí ìdò, eré ọmọdé ni gbogbo ẹ. Brother mi ni a ṣe kinní kan. Ẹ jẹ́ ká tẹ̀ síra lójú, ká géra jẹ yánnayànna. Tó bá pẹ́ yẹn ló máa la ọ̀nà ni, ìyẹn náà ni. Tó bá pẹ́ yẹn la máa fi ríran ríra wa. Ẹni tó bá ti jọ́ta yín, ẹ má pè ń brother mọ́. Ẹni tó bá ti jọ́ta yín tí ò show yín love, don't give that love back. Don't give the love back. Ẹni tó bá fún yín love, òun ni kẹ́ fún love. Respect is reciprocal. Tó bá fún yín love, ẹ fún love, ẹ hug ẹ. Tó bá hug yín, ẹ hug ẹ. Tó bá shake yín, ẹ shake ẹ with love, with human feeling. Kò jẹ́ pé èèyàn kan á kàn gbé agbéjò sọ́wọ́, á fẹ́ máa bọ̀ yín lọ́wọ́, àbí kó gbéjò sára, á máa fẹ́ máa hug yín. Ìyẹn o, no, kò jọ́, kò jọ́ láké o, kò jọ́ lóko. So ẹ jẹ́ ká shine face wa, ká mọ ẹni tá a máa pè ń bọ̀dá, tá a máa hug. Tó bá ṣe wà yẹn sìn, panipani ó pọ̀ jù nu wọn. Panipani, wọ́n gbó oró dání bíi tejò ni, wọ́n dẹ̀ ń gbèrín ni. You cannot just near any fucking somebody tí ò fún yín ní love, tí ò fún yín, tí ò show sign love, tí ò show sign humanity fún yín, tó yẹ pé tarẹ̀ tarẹ̀ nìkan ló mọ̀ ẹ́. So ìyẹn ni ojú ajá ń ṣẹ̀jẹ̀ báyìí. Lẹ́mi ṣe wà yìí, digbí ni. Tó bá súnmọ́ mi tí mo mọ̀ ẹ́ rí, màá n tó máa dùn ẹ́ gan, tó máa dùn ẹ́ mọ́lẹ̀ gan, ìwọ gan wàá wá tì. So ojú lalákàn fi ń ṣọ́rí o. Ẹ jẹ́ ká dira mú, ẹ jẹ́ ká dira mú. So bó ṣe wà nìyẹn. Freedom, freedom là ń jà fún. Ilẹ̀ bàbá wa dẹ̀ là ń jà fún. Àjàyò pa ilẹ̀ bàbá wa láti ṣe Yorùbá nation, òun là ń jà fún. A fẹ́ kó máa tẹ̀síwájú ni, kí culture wa kó máa tẹ̀síwájú, kó máa lọ bẹ́ẹ̀, kó má parẹ́, kó má gba èdè lẹ́nu wa, kó má gbàṣà lẹ́nu wa. Ìyẹn là ń jà fún. That is a freedom. So àjàyò pa, gbogbo gbogbo àgbáyé dẹ̀ ló mọ̀. Ẹni tó bá sọ pé wọn ò mọ̀, irọ́ ni, wọ́n ń díbọ́ ni. Wọ́n mọ̀, wọ́n mọ̀ tá à ń jà fún, wọ́n dẹ̀ mọ̀ meaning ni ẹ̀. So àwa ní ká kóra wa pọ̀. Àwa tá a bá ní love láàrin ara, tó yẹ pé a gbọ́ra wa yé, tá understand ara wa, tá mọ level ara wa, òun ní ká kóra wa pọ̀, ká jà lájàyè. Divide and rule náà ń lò. Divide and rule òun ni gbogbo wọn ń lò. I'm telling you the fact. So the same game òun náà ló yẹ ká máa gbá fún wọn. The same game ni ká tackle wọn, tackle them with a close mark. You have to tackle them with a close mark, close pẹ̀lú wọn, kẹ́ mọ ibi tán fi sí, ibi tán weak sí. Bẹ́ẹ̀ ṣe máa defeat enemy yín nìyẹn o. Lórí tẹ́ bá kàn lọ ń ṣe pé ẹ wá fẹ́ máa ṣe pàdípàdí pàdípàdí ò sí for jungle o, man. You need to just protect yourself so that you will not be got down. So you know what I'm saying, you know what I'm talking about, you know what I'm saying now. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi, àní rí jù báyìí lọ. So ẹ ṣé gan. Ojú tẹ fi wò mí kò ní fọ́ o, lágbára Ọlọ́run, lágbára ẹ̀yin tẹ̀dẹ̀ tẹ wò mí lénìí, tó yẹ pé àjọṣe program yìí, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ̀dẹ̀ tún máa tún program yìí wò, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
So etí tẹ fi gbọ́ kò ní dì, ojú tẹ fi wò kò ní fọ́. So Ọlọ́run á máa bùkún fún yín, Ọlọ́run á máa pèsè fún yín, ilé àtọ̀nà yín á rojú aráyè. So Yorùbá nation is the answer. Yorùbá nation, no going back. Yorùbá nation, it has come and stay. Yorùbá nation forever. Yorùbá ni, Yorùbá ni, akọni Yorùbá ó ní. So peace, peace out. Thank you. Love you guys.